Who is Chief Mrs. Shade Okoya? She got married to Chief Okoya 1999. As at that 1999, where was Lizzy Anjorin? Where were you as at that 1999? Ṣé mọ̀ nǹkan tí Lizzy ṣe mókè? Do you know why Lizzy Anjorin is being successful? Because I face reality. Apart from facing the reality, I do my findings. After my findings, I face the reality. Ìwọ aṣẹ́wó tó re Libya, ilé tí mo gbé jáde ní 2019, ilé tí mo gbé jáde ní 2019, as at that 2019 mansion tí mo gbé jáde, I was an orphan. I had no father, no mother, no family member, no sugar daddy, no husband, no baby father. As at that 2019 tí mo fi closet mi hàn, and in history Nollywood yín ẹ lè bá in history Nollywood yín péyàn ra lé sí Lẹ́kí. Ení kì í ṣe pọ́n fún mi nílé sí Lẹ́kí. Ẹlẹ́ẹ̀kejì, mi ò báyọ̀ polówó tán wá dáṣì mí nílé, ogún mi ni mo fi acquire ẹ̀. As at that 1999, when Chief Mrs. Shade Okoya got married to Chief Rasaq Okoya, I was in Jos. Mo ṣẹ̀ṣẹ̀ dẹ́kun ni. Mo bí first born mi ní 1998. 1998 yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ ń kúrò ní uncompleted building. That 1998 tí Chief Mrs. Shade Okoya tó ń fẹ́ bàbá Rasaq. Sórí ability to face reality in life, ó máa jẹ́ kó tètè gòkè ọ̀la. Tó o bá ń kẹ́gbẹ́, tó o bá ń sáré àwọn tó jù ẹ lọ, tó o bá ń kánjú, tí o ò wo orí ọ̀fẹ́ tó ní kálukú rí gbà, ọmọ ìyá mi ò ní mókè inú ayé o. Àsàtìgbà tí Chief Mrs. Shade Okoya got married to Chief Rasaq Okoya, ó gbọ́ mi, ó dà pé mo ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ọ́ ọ̀ kí n ṣẹ̀ṣẹ̀ máa kúrò ní Jos ní 1999 yẹn, nínú ìyà tí kò sí ìyá, tí kò sí bàbá, tí kò sẹ́bí, tí kò sára. As at 1998, kí n tó bí ọmọ mi, as at 1997, mo sì ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ní Fágbà. As at 1997, mo ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ní Fágbà. I was in uncompleted building for good 18 years. Don't forget that Mrs. Shade Okoya, she was with her mom, a young graduate, undergraduate rather, her family member, her mom, everybody was there for her. And when we talk about Chief Rasaq Okoya, mi mọ̀ bóyá o ti gbọ́ interview Baba Tinubu ńjọ́ kan. Baba Tinubu said, and I quote, anytime táwọn bá broke, àwọn máa ń lọ sílé Baba Okoya. Baba Okoya kúrò nínú, ó kúrò nínú ṣẹ́rí Baba Okoya. Ẹ lè mọ bí Baba Okoya ṣe great tó, kò lè yé yín, torí pé nígbà tí fóònù máa dé, irú àwọn Baba Okoya ti dàgbà. Báwo ni Baba Okoya, báwo ni wọ́n ṣe ní breakthrough? Ìwọ tó jáde nísìn, ìwọ aṣẹ́rẹ́wó tẹ́rẹ Libya tó ń fi Chief Mrs. Shade Okoya tó fi ń compare mi, ó ti gbàgbé pé mọ́tò kan náà kọ́ ló jọ gbé wa papọ̀. Mrs. Shade Okoya came from normal average home. I came from trenches. Nígbà tí àánú wá Mrs. Shade Okoya rí, àsàdá 99, èmi wà nílé Haúsá tí mo gbọ́mọ kókó sọ́wọ́, tí ò sí nǹkan kan, tí ò sóúnjẹ, tí ò sí nǹkan kan, tí ò sáṣọ, tí ò sẹ́bí, tí ò sára. Tẹ́ bá máa compare Chief Mrs. Shade Okoya, ẹ kò sẹ́dá tẹ́ lè fi compare woman yẹn, orí ọ̀fẹ́ tó rí gbà níwájú Ọlọ́run. Kí lorúkọ ẹ̀? Regina Daniels tó fẹ́ pa Ned Nwoko, ẹ tún lè bá figagbága pẹ̀lú Chief Mrs. Shade Okoya.
Who is Chief Mrs. Shade Okoya? Ọ̀dọ́mọbìnrin tó rí àánú gbà, tó wá ní ìyá gidi tó tì í lẹ́yìn. Ṣe rí bí èmi ṣe máa ń ronú yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa ń ronú. That is why I'm more successful than you. Ẹ̀yin blackmailers mò ń bá wí. Ẹ jọ, ṣe rí tí n bá ti ń ṣe show, even tá a bá ń ṣe show single mothers, mi ò bá gbogbo ẹ̀yin single mothers wí. Ṣe rí àwọn tájọ ní issue lórí social media ni máa ń bá wí. Owó bàbá Ṣadé, owó bàbá Ọkọyà, bàbá Razak Ọkọyà, ó kúrò nínú mi mọ bí mo ṣe lè sọ. Mrs. Shade Okoya came from an average home, an average young lady, undergraduate, tó rí àánú gbà, tíyá ẹ̀ dẹ̀ dúró tán pé sẹ́. And guess what? Do you know that we may not find Chief Mrs. Shade Okoya in Nigeria of today? So easy kí a young woman, undergraduate, kó fẹ́rù bàbá olówó, kí bàbá yẹn pẹ̀lú ọjọ́ orí bàbá yẹn, bàbá yẹn dẹ̀ dàbí ọmọ 20 years. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò mí, tán bá fún yín lọ́mọ 20 years, ẹ máa pa. Tán bá fún yín ní ọmọkùnrin 40 years, ẹ máa pa. Do you know the kind of perseverance, endurance, pure love, dedications tó jẹ́ pé tán bá gbé yín dé ilé bàbá Ọkọ̀yà yẹn fún a week, ọ̀pọ̀lọpọ̀ yín á ní kẹ́ ẹ lọ mu gàrí ní Sango, ó pè yín. But she always came out strong, beautiful. Ó máa ń ṣe mí láàánú bí ọpọlọ Yorùbá ṣe rí. Ẹ má bínú tí bá ní Yorùbá, kò kí n ṣe gbogbo Yorùbá ni mò ń sọ. Àwọn blackmailer tí ò ní ọpọlọ, wọ́n ṣe máa ń ronú. Àsàtìgbà tí àánú wá Chief Mrs. Shade Okoya rí, aṣọ tuntun tí n kọ́kọ́ máa wọ̀ láyé mi, ok, mo ra aṣọ ọ̀pá mẹ́ta ńgbà tí mo lọ Jos. That was early 2008. Mo ra aṣọ, ṣé 2018, 2008, of course. Mo ra aṣọ ọ̀pá mẹ́ta tuntun first time. Bàtí mo délé Haúsá ní ìyá baby father mi, ìyá yẹn ló ra aṣọ tuntun fún mi. As at 1999, ṣé 1999 ni? Ṣé mo gba gbogbo date yẹn kí n má lọ gbé 2009, sorry, 2009 tí Chief Mrs. Shade Okoya fẹ́ bàbá. Ó dà pé bóyá time yẹn ni mo wá sẹ́kọ̀ọ́, mo ń ṣe cleaning lọ́chọ̀pí Plaza. I was washing toilet lọ́ṣọ̀pí Plaza, mo dẹ̀ ń ṣe receptionist lọ́ṣọ̀pí Plaza. You see, I will keep telling you guys my story to lift your spirit, to believe in yourself. I will keep telling you, I will not hide my story for you. 1999, 1999 ni mo lọ ṣe cleaning lọ́ṣọ̀pí Plaza. 1999 yẹn ni Chief Níkẹjà, God bless you. Bọ̀bọ̀ ọrọ́lọ́jì yẹn mọ̀ mí dáadáa, bọ̀bọ̀ tó ń tún aago ṣe nísàlẹ̀ Shopping Plaza yẹn, ó mọ̀ mí. That was 1999 ni mo lọ fọ toilet ńbẹ̀ tí mo dẹ̀ ń. You are mixing up the year. Ẹ year yẹn 90, ṣé 1999 ni? Ẹ 1998 ni mo bí ọmọ mi. 1998 ni mo bí ọmọ mi. So 1999/2000 ni mo padà sékòó. And first, mo kọ́kọ́ lọ ṣe bí ọ̀sẹ̀ mélòó kan, mo ṣiṣẹ́ ní Katangua ní late 99 yẹn stroke 2000. Mo kọ́kọ́ lọ ṣiṣẹ́ ní Katangua, mo bá wọn já crate ọtí nínú container. Lẹ́yìn yẹn ni mo wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Oshopi Plaza. That was 99/2000. Chief Mrs. Shade Okoya, ẹ má jẹ́ ká envy ẹ, ẹ jẹ́ ká learn from her. If we don't learn the dark side, ó ṣeé ṣe tí ọ̀pọ̀lọpọ̀ wa bá rí orí ọ̀fẹ́ tí Chief Mrs. Shade Okoya rí, kẹ́ má lè maintain ẹ̀.
Let me speak for myself. Ó máa ń ṣe mí láàánú bí ẹ̀yin awáyé má ṣe rere, blackmailer social media, bẹ́ẹ̀ ṣe máa ń ronú. Lizzy Anjorin is self-made. Àsàtìgbà tí convoy ń gbé Chief Mrs Sade Ọkọyà lọ sí school ní 99, 2000 yẹn, mo lọ ṣiṣẹ́ fàyàwọ́, mo ń stand out kémi tó lè rí Federal Poly Láró wọ̀ ní around 2000, 2001. Mo ń ṣe fàyàwọ́, mo ń stand out. Kò sẹ́bí, kò sára, kò sójúlùmọ̀. There was no father. Mummy mi gan ò mọ̀ pé mo dé láti North. Gbà tí mo dé láti Jọ́sí sẹ́kọ̀ọ́, màmá mi ò mọ̀ pé mo ti dé sẹ́kọ̀ọ́. Kò sẹ́bí, kò sára. Ọ̀rẹ́ mi tó wà ní Pẹ̀rọ̀, Ọ̀kẹ́, ẹ̀gbọ́n ẹ̀ Rónkẹ́ ló bá mi wá iṣẹ́ sí Ọ̀ṣọ́pì Plaza. Wọ́n bá mi wá iṣẹ́ receptionist. Nígbà tán fún mi níṣẹ́ receptionist, fúnra mi ni mo tún lọ gba toilet cleaner mọ́ kówó mi lè bá double. God has been faithful. Ṣó ti yẹn? Yàtọ̀ sí pé mo ń ṣiṣẹ́ receptionist, mo tún fọ toilet kún. Ọ̀ṣọ́pì Plaza yìí ni mo wà ni mo ti pàdé Mèrè Ṣègbò tó ní wá lọ sí polytechnic. Owó mi ni mo kó sílẹ̀ tí mo fi lọ sí polytechnic Ìlàró. Nígbà tí mo dé Ìlàró, mo máa san school fees. Èlò lówó school fees lọ́dún náà lọ́hùn? Èèyàn kan ló introduce mi pé kí n wá lọ máa bá wọn kó rice ní gọ́ọ̀lọ̀ cross. You always send me errand in Matthew Street, Pẹ̀rọ̀. Mi ò ní wẹ́ẹ̀tì. Olúwakẹ́mi Motúnráyọ̀, tí n bá ń parọ́, kó já mi. Gbogbo ìtàn tí mò ń sọ yìí, ìtò bá jẹ́ rọ́ńbẹ̀, kó o sọ pé irọ́ ni Lizzy pa. Ẹni yìí mọ̀ mí dáadáa. Ó ní Olúwakẹ́mi Motúnráyọ̀ ní, "You always send me errand in Matthew Street, Pẹ̀rọ̀." Mi ní wáìtì ìyá mi. Mo wà ní Federal Poly yẹn, mi ò máa relent. Mo tún lọ kọ JAMB. Nígbà tí mo wà Federal Poly Laro, banking and finance, mo tún lọ kọ JAMB. Nígbà tí mo kọ JAMB, mo ṣe law, mo mú law sí Àkùngbà. Àkùngbà, ǹgbà tán rí result mi, wọ́n send mi lá admission, wọ́n send ẹ̀ sílé ọ̀rẹ́ mi ní Pẹ̀rọ̀, ní Matthew Street, ọ̀rẹ́ mi Ọ̀kẹ́. Close to a year ni mo rìn gbèrègbèrè débẹ̀. Màmá Ọ̀kẹ́ ní, màmá tíjà ẹ̀, ìyàwó bàbá tíjà, ó ní, "Lizzy, ó mà ní lẹ́tà láti lóyìnbó." Mo kọ́ wò, mo ní, "Mummy, níbo mo ti fẹ́ ní lẹ́tà?" Nígbà tí màmá máa gbé lẹ́tà fún mi, Àkùngbá fún mi ní law, University of Àkùngbá, wọ́n fún mi ní law. Nígbà tí màá dé Àkùngbá, wọ́n ti parí semester, wọ́n ti fẹ́ parí term gankan tán. Mo bá tún mérè padà, mo tún padà sóṣù. Oṣù ni mo ti wá ṣe changing of institution àti changing of course. Wọ́n fún mi ní transport all alone. Pápá onírèké, pápá láǹtó ni máa dúró sí. Mọ́tò tó ń kó ẹrù lọ sóńdó ni máa ń join wọn, máa ń fún wọn lówó. Lọ́jọ́ tí mo lọ sákùngbà, ọmọ àtiró tó rán wọn ní bàtà ẹsẹ̀ kan ni. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́. I will keep telling you my story. Wo bí kó jẹ́ èrúmù ni mò ń gbé lénìí, wàláì, I am the richest in the world. Ó rò pé easy ni, kó má sí ìyá, kó má sí bàbá, kó má ṣẹbí, kó má sára, tí mi ò dẹ̀ ṣe fake blog láti bá tiyín jẹ́, láti gba ransom. Mi ò pààyàn, mi ò jalè. Wàláì, I am the richest in the world. Nígbà tí gbogbo yín rí ìyá, mi ì níyà mọ́. Nígbà tí gbogbo yín rí bàbá, mi ì tiẹ̀ fojú kan tèmi. Nígbà tẹ́bí àtará tán ra gàrí fún yín, kò sí ẹ̀dá kan tó lè ní mo ra cup of gàrí fún Lizzy ní throughout secondary, polytechnic, college of education, university. Kò sí ẹ̀dá kan tó lè sọ. Greatest gold missy, ẹ̀ẹ́dẹ̀ lè pàdé mi nínú school kẹ́ ẹ rí i pé mi nìkan mo ránra mi ní school. Ẹ lọ wo ilé tí mo gbé jáde. Ta ló ní fídíò yẹn? Jọ ẹ fún mi. Ẹ rí ilé tí mo gbé jáde ní 2019. Mi ò máa rent ilé kí n wá purọ́ fún yín pé mo kọ́lé. Mi ò máa rent ilé yẹn. Màá post fídíò yẹn again. As at 2019, a self-made, a self-made as at 2019. Ẹ rí ilé, àwọn designer bag, designer glasses. Ẹ mọ nǹkan tí mo ṣe respect Mrs. Sade Ọkọyà.
People like her as a client. I have people like her as a client. It's a whole lot of job. Getting married to a very super rich man, and being the youngest wife. Because wherever the husband goes, you follow. You don't have life of your own. You become their mother, you become their nanny, you become their PA, you become their cook, you become everything. In likes of Mrs. Shade Okoya, I'll continue to pray for her and pray for her lovely husband for long life and sound health. Because I have people like her as my client. I have many of them. I am their shoulder. I am their best friend. I talk to them. So I will tell you, eh? Still remember your film show in London. I came from Ireland. I met you. You are down to it. Thank you. Good. Miss Ayo, thank you. Miss Eti. Ah, Omosho. Mo máa sọ, I will continue to tell you guys my story. Gistlover, fọkànbalẹ̀. Fọkànbalẹ̀. I will tell you my story. Ṣé o mọ̀ pé ó ti bà mí jẹ́ gan? Àsìkò rí táwọn èèyàn máa mọ who really Lizzy is. I have in likes of Chief Mrs. Shade Okoya as a client. I have many of them. Many, many of them. I handle their wardrobes. When Mrs. Shade Okoya showcase her wardrobes, some of you, ẹ kò rí bàtà tó pọ̀ ní, ẹ kò ráṣọ tó pọ̀, ẹ rí gbogbo nǹkan tó pọ̀ nínú wardrobe yẹn. I can tell you, I can mention 20, 40 designers, and psychologically, I can tell you she's a Tom Ford lover, and the way I see her, she's going to be on their VIP list. Tẹ́ bá máa ń wo àwọn photoshoot mi dáadáa, tẹ́ bá máa ń wo àwọn báàgì tí máa ń gbé, tẹ́ bá máa ń wo àwọn purses tí máa ń gbé, tẹ́ bá máa ń wo àwọn aṣọ tí máa ń wọ̀, ẹ mọ̀ wípé I shop for billionaire wives. That is what I do for a living most. I clothe them, I manage their wardrobe. It takes ẹni tó lọ́pọlọ láti mọ̀ bí mo ṣe wá súnmọ́ wọn tó. Kò sí billionaire kankan tó máa ní mo dó òun àbí mo wálé àwọn, mo dó èèyàn tó súnmọ́ àwọn. Even when my royal father was alive, Aláàfin of Ọ̀yọ́, all the wife can testify to it. Àwọn governor máa sọ fún bàbá, máa ní bá mi, ìyẹn kọ́ ló kàn mí kàn. Àmọ́ àwọn governor tó máa pe Aláàfin, ọmọ yìí mo like, máa ní bá mi, ẹ má wọ nǹkan tó kàn mí kọ̀ọ̀kan nìyẹn. Tí n bá jó níṣìnà, ẹ mọ̀ pé àwọn ọmọ bá mi wà ní House of Assembly. Irú àwọn kùsìkìmẹ̀ yẹn, ó yẹ ká máa lọlé wọn lọ sùn ni, torí contact, torí gbá ẹ lè rí mi láyéláyé. I only went to his place. Wọ́n dẹ̀ ń ṣe party lọ́jọ́, èmi àti bàbá ó wájọ kọ́ convoy lọ. Lẹ́yìn ìgbà yẹn, mi ò lọ bẹ̀ mọ́. Then we had a meeting. You see, despite the fact that I shop for billionaires or millionaires, number one, you never hear their names in my mouth. My social media activities, o ò ní mọ̀ mi lè gbé dọ́dọ̀ wọn tẹ̀. In fact, two personality, two person ṣẹ́rí personality tí mo bá yín lò online ó yàtọ̀ sí rí personality mi real life. O dẹ̀ ní mọ̀, there are times they take me on private jet to go and get them some stuff. At times they will take me abroad, they will take me on their private jet to go and give them clothes. Ẹ rí mi kí n post photo private jet rí? Ẹ rí mi kí n yára mi nínú private jet rí? Hmm? I saw Mrs. Shade Okoya's Judith Leiber collection. A lot of you, ẹ kàn wo gbogbo fídíò yẹn, ẹ mọ what ẹ mọ brand tó wà ńbẹ̀. There was a time she showed a very tiny purse like this. If they ask some of you what is the name of the brand, you don't even know, because I don't come online to come and brag. That is why mo ṣe máa sọ fún yín pé leave me, let me live my life. I will not chook my mouth and my eye in your business. Don't chook your own in my own. Sórí èmi, àwọn billionaire tí mò ń shop fún, tí mò ń raṣọ fún, tí mò ń bára jewelry, When you see me some with diamonds, wàá mọ̀ pé àwọn billionaires ni mo máa ń shop fún. Wàá mọ̀ pé eléyìí igúnnugún leléyìí, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀. Ẹ kì í gbọ́ dúdú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ mọ ìgbà mi tí màá travel out, tí màá dé, màá dẹ̀ ṣe live show, so that àwọn tó bá rí mi ní gbogbo trip yẹn, tán bá sọ, kò ní trend, because mi ìfẹ́ kẹ́ mọ àwọn tí mo bá lọ ṣiṣẹ́. Ìgbà mi òru báyìí máa ṣe show, torí pé àwọn tó bá rí mi gbogbo ibi tí mo lọ, àwọn ibi tí mo lọ, mi ì ní fẹ́ kó trend. Àwọn tí mò ń ta ọjà fún, àwọn tó jẹ́ client mi, mi ì fẹ́ kẹ́ mọ̀ wọ́n, mi ì fẹ́ kẹ́ pàdé wọn. Like the wine bottle you put, ah, ṣé you understand? Ariwo kọ́. Go and watch. Mo rí kan nínú àwọn collection, a lot of collections tí Chief Mrs. Shade Okoya tí wọ́n show. I'm so proud of her. I'm so proud. When I saw her closet, I prayed for her. I love her so much. The reason why I love her is that she loves her mom. It takes a young girl that loves her mom so dearly to keep her head low, target the goal and achieve the goal. Just like this our young ìyàwó Davido. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kékeré lòbí ẹ̀ máa ní gbà báyìí, á lóun ò gbà báyìí, gbà báyìí. Àwọn òbí mi kẹ̀dẹ̀ wà, fake life náà máa jẹ́ kọ́ ọmọ wọn gbé. If Chief Mrs. Shade Okoya posted anything today, she deserves to flaunt it because she has kept quiet for very long time, for very long time, for very long time. So she deserves to flaunt it. She worked for it. She worked so hard for it. Tó bá believe pé òun kiri ọjà, ó hustle tó rọ àwọn Chief Mrs. Shade Okoya. Tó bá believe pé o ò ní mọ́tò lẹ́sẹ̀, òun gọ̀kadà, òun ta ta létí títì, òun ta pure water, ó hustle tó rọ àwọn Chief Mrs. Shade Okoya. In like of Chief Mrs. Shade Okoya, nobody will come online to come and tell you the quality of these people. They will always want to talk based on what they show or because she's a billionaire wife. They will talk out of envy. Lizzy Anjorin, I don't do that. I would rather tell you the truth so that ọjọ́ tó bá rìn pàdé aláwo re kò lè lu ọpọlọ ẹ̀. I want you to know that for her to become the apple, the eyeball of Chief Rasaq Okoya, it's a whole lot of work, sleepless night, a lot of travels, uncountable things I don't want to talk, I don't want to mention. I deal with people like them. So I can tell you that iṣẹ́ náà ń ṣe o. Òpópó mọ́ka wọn tó mọ́ róró yẹn, òṣìṣẹ́ wọn ò dáwọ́ dúró. They work 24/7 láìsùn. They become the think tank. They become the brain because ọkọ ti ń dàgbà. If she's not smart, the company would have collapsed. But because she's smart and intelligent, so everything is ẹ jẹ́ ká dàlí mọ́bẹ̀. How did Baba make his money? How did Baba make his money? Baba is a big fish. Baba is a big shot. Baba Razak Okoya in the society. Baba is a super, super, super successful man. Tó jẹ́ pé tá bá rí fọ́tò wọn, àwa máa ń ṣàdúrà sí fọ́tò wọn, a máa ń fi fọ́tò wọn kan orí, a máa ń fi ọlá wọn kọ́lọ́n ọba láàánú kò jọ kó rántí àwa náà sí rere àtàwọn ọmọ wa, ká tún lè gbé ju bí àwọn náà ṣe wà lọ tó ti yín. So how did Baba make money? I want you all to know that when everybody, when my parent and your parents could not see future of Lekki, Baba Razak saw future in Lekki. When all the Yoruba could not live in Lekki, they were like, ah, omi ni, agbára omi ni. When our parents were forbidding Lekki, Baba Razak Okoya think like an average Igbo man, a business-oriented man. You wonder why Baba is super rich and Baba keeps the ball going even with his age. It's simple. Baba make AY Sunshine.
Baba invested in a business where other people could not see future. Baba could sense it that this area is the future of Nigeria. Baba started with properties. Baba started, tá bá lọ sórí Google, we see more stories nípa baba, but nǹkan tí mo mọ̀ ni pé baba ṣe property. Nígbà tí baba ń kọ́ àwọn paradise wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ èmi àti àwọn ẹbí wa tó lówó wà, but wọn ò ní vision tí bàbá ní. Ọ̀pọ̀lọpọ̀ èmi àti bàbá àti màmá wa, ẹlòmíì gan tiẹ̀ lówó ju bàbá lọ́ngbà yẹn, but wọn ò rí vision tí bàbá rí. Baba succeeded because he is a man of vision. Ẹ wo èjì bàbá lẹ́nìí, ẹ wo èjì Lizzy Anjorin. Tí n bá lè máa bá báyìí lọ, tí mo dẹ̀ di òtítọ́ mẹ́rù mi, torí tẹ bá wo àwọn bàbá Ọkọ̀yà, wọ́n di òtítọ́ mẹ́rù wọn. Àwọn bàbá yẹn ṣe dáadáa nílẹ̀ Yorùbá. Regardless of any flaws, it does not concern me. Ó ti yé, àwọn nǹkan kan wà tí ò tọ́ sí wa lẹ́nu. Ó ti yé, I don't want to talk, I don't care. Ẹlẹ́mìí ànírà ni bàbá tó jẹ́ wípé wàhálà àwọn bàbá ńlá kú bàbá tiẹ̀ nìyẹn. Màmá tèmi ti sọ fún mi pé tó dáa tó dáa ni kí n máa fẹnu mi sọ, nǹkan tó dáa ni kí n máa rí nínú ayé èèyàn, kí èmi náà lè bá ṣoríire. Ṣé ti yé? So far so good, we will tell you that irú àwọn bàbá yẹn, wọ́n ní good record, wọ́n tẹpá mọ́ṣẹ́. Wọ́n ní Bímbọ́ Afọláyan, wọ́n gbé Bímbọ́ Afọláyan wá. Èmi ni máa ń nominate Bímbọ́ Afọláyan. Èmi ti mọ Bímbọ́ Afọláyan tipẹ́. Ṣe rí ní film industry wa, tẹ́ bá dórí Google, anybody ló lọ́ọ́ fẹnu yẹran sọ́bẹ̀ póun lòun lówó jù, àtẹni tó ń gbélé mẹrẹ́ǹtì á lòun lòun lówó jù. So far so good, we will tell you that irú àwọn bàbá yẹn, wọ́n ní good record, wọ́n tẹpá mọ́ṣẹ́. Wọ́n ní Bímbọ́ Afọláyan, wọ́n gbé Bímbọ́ Afọláyan wá. Èmi ni máa ń nominate Bímbọ́ Afọláyan. Èmi ti mọ Bímbọ́ Afọláyan tipẹ́. Ṣe rí ní film industry wa, tẹ́ bá dórí Google, anybody ló lọ́ọ́ fẹnu yẹran sọ́bẹ̀ póun lòun lówó jù, àtẹni tó ń gbélé mẹrẹ́ǹtì á lòun lòun lówó jù, àtẹni tó lọ yálé gbé á lòun lòun lówó jù. Online lẹ́wà, ẹ lè ṣe bó ṣe wù yín, but so far so good, me, I used to nominate Bímbọ́. Èmi àti Susan Maxwell, mo lè sọ pé a bẹ̀rẹ̀ iṣẹ́ cream ní film industry. Susan Maxwell is doing well too. Bímbọ́, ọmọ tó smart ni. Bímbọ́ wá ní àṣírí kan tó jẹ́ pé Bímbọ́ ò lè tòṣì láyé, Bímbọ́ ò lè tàràkà. Bímbọ́ Afọláyan, ìyàwó Òkìkí Afọláyan, ó ní àṣírí kan, àṣírí yẹn kò lè tàràkà láyé. Ṣé ẹ mọ àṣírí náà? Àṣírí ẹ̀ ni pé ajígbọ́tòbí ni, ọmọ tó fẹ́ràn ìyá àti bàbá ẹ̀ ni, tó dẹ̀ carry wọn along, ọmọ tó fetí mẹ́yìn fún ìyá àti bàbá ẹ̀ ni. For that reason alone. Ẹ mo ń bọ̀ wá sí tọ̀dọ̀ tèmi. Ọmọ tó fẹ́ etí mẹ́yìn ni Bímbọ́. I admire Bímbọ́'s love for her mom. Ṣé mọ̀ pé mi àti Bímbọ́ Afọláyan ni Gistlover fi kọ́kọ́ bẹ̀rẹ̀ péjì ṣá? A lot of you lè máa mọ̀, ẹ̀ṣẹ̀ máa máa rántí ni. And I paid money for Gistlover to let go of Bímbọ́. Bímbọ́ dẹ̀ mọ̀ mí, but I could see the future in that lady, torí mo rí pé wàá dùn ọkìn, ọmọ tó ń ṣiṣẹ́ ni, kò dẹ̀ níyàn lára, ó dẹ̀ jẹ́ ọmọ tí ò kí ń bà tèèyàn jẹ́ láti ṣayé ẹ̀. Ó jẹ́ kí n fall in love pẹ̀lú ẹ̀.
Èmi àti Bímbọ́ ni Gistlover àkọ́kọ́ wá parọ́ mọ́ pẹ̀lú lórí burúkú àṣìírí kan tó parọ́ mọ́ wa. Bímbọ́ ò mọ̀. Lọ́lá Fádúrì ni mo wá send kínní yẹn sí. Lọ́lá ní ṣe mọ̀ pé Bímbọ́ ò mọ̀ pé òun gbèjì òun báyìí? Mo ní she doesn't need to know. Una just like her. Kò tiẹ̀ tí tó báyìí rárá rárá. Tí n bá wá rí Bímbọ́ léni, tí n bá rí Bímbọ́ ní èní, inú mi máa ń dùn. Bímbọ́ jẹ́ ọmọ kan tí kò kí ń jowú. Bímbọ́ ò kí ń jowú. Bímbọ́ ò kí ń ba tèèyàn jẹ́. I'm talking about Bímbọ́ Òkìkí Afọláyan, ìyàwó Òkìkí Afọláyan. Kò ń ba tèèyàn jẹ́. Ẹ lọ wo Bímbọ́, ẹ lè gbọ́ ohùn Bímbọ́ lẹ́niwẹ̀ẹ́. Nígbà tí Bímbọ́ fẹ́ marry, ẹ wo choice Bímbọ́, ẹ wo choice Lizzy Anjorin. Ẹ rí i pé Bímbọ́ is a business minded young lady par excellence. I am giving you a secret to life. I am giving you. Look at Bimbo's choice of husband. Look at Lizzy Anjorin's choice, like choice of husband. Ẹ rí i pé ọ̀rọ̀ èmi àti ẹ fẹ́ rí bákan náà. Bí n bá ń lọ, tí n bá rí Bímbọ́, máa comment sí page ẹ̀. Tí Bímbọ́ bá ń lọ, tó bá rí comment, tó bá rí post mi, á comment sí page mi, torí pé Bímbọ́ ó ń ta cream, Lizzy ń ta cream. Bímbọ́ ń ta nǹkan tèmi náà ń tà. Bímbọ́ is into property, Lizzy Anjorin is into property. Ṣé ẹ rí ibi tí Lizzy Anjorin àti Bímbọ́ ti jọ clash rí in history? Ó dẹ́ pa ní láti kí káàdì bọ̀ kínní yẹn sà. Iná wà ń ta. Mo ṣáà rí, mo rí náà ń ta dáa pé bẹ́ẹ̀ ló ti ṣe mistake switch off. Ẹ gbọ́ mi, ẹ wo live Bímbọ́, ẹ wo live Lizzy Anjorin, ẹ wo live Bímbọ́, ẹ wo live Lizzy Anjorin. Tí n bá rí Bímbọ́, inú mi máa ń dùn. Nígbà tí Bímbọ́ fẹ́ ọkọ ẹ̀, wọ́n criticize ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu, wọ́n ní ìyá bọ̀bọ́ yìí dáa, ìyá bọ̀ wọ́n lójú ọkọ ẹ̀. Kó sí nǹkan tó ń fi criticize Bímbọ́ tán. Nígbà tí Bímbọ́ ń ta cream, wọ́n ní ara ẹ̀, ẹwà rẹ̀, ó ti bóra wọ vein, ó ti bóra wọ gbá, ó ti bóra wà wo. Ọlá pé Bímbọ́ ń pa àwọn kan láǹtì ló rọra save life Bímbọ́. Tó bá yẹ pé Bímbọ́ lọ wà níbi category wa, ó yẹ kó ti yé yín. Ẹ wá sọ wípé Bímbọ́ gbé property síta. Did you see Bímbọ́'s comment on my page yesterday? Ṣe rí ẹ̀yin Yorùbá táyé yín ti bàjẹ́, táyé àwọn ọmọ yín ti bàjẹ́, kì í ṣe gbogbo Yorùbá o. Ẹ lè preach èmi àti Bímbọ́ o against ara wa o. Ìyá àti bàbá ẹ̀ wà láyé, abiyamọdẹ ni wọ́n o. Ìjẹ tá a jẹ tẹ̀tẹ̀ má jẹ dágun rẹ èmi àti Bímbọ́ o. Ọmọ tó gbẹ́kọ̀ọ́ tán kọ́ lè rí tán kọ́ dáadáa ní Bímbọ́. Now let's talk about property. Property on mainland is different from property on island. Let me educate you. Property on mainland is different from property on island. Nígbà tí mo ṣí shopping mall sí Lẹ́kí, Bímbọ́ ò tí ì gbé hòtẹ́ẹ̀lì tó gbé jáde àbí ilé tó gbé jáde. Bímbọ́ ò tí ì gbé jáde. Bímbọ́ wá bá mi yọ̀. Ǹjẹ́ ẹ rẹ́ anybody kó lọ sí comment section Bímbọ́ pé wò gbé sí ayé ẹ, wọ́n ti ṣí shopping mall? Ẹ rí pé kò sí. Ó ti wá yí sọ́dọ̀ Bímbọ́. Bímbọ́ ń ṣe either house warming or hotel warming. Àjọ máa kóra pọ̀ celebrate Bímbọ́ ni o, àfi tó o bá fẹ́ kọ́mọ tiẹ̀ náà níláárí inú ayé o. When it comes to property, o ò gbọ́ mi, òun làwa fi máa ń mọ ta ló wà successful. Property la máa fi mọ̀ ta ló wà successful. Bímbọ́ is successful in that Nollywood. Bímbọ́ is successful in that Nollywood. Ẹ lè pitch èmi àti Bímbọ́.
Torí Bímbọ́ ó wà into property. Bímbọ́ mọ value property tí mò ń ta. Bímbọ́ mọ̀ pé a plot of land, ó máa kọ́ estate sí mainland. Tí n bá ta a plot ní facing beach mi, ó máa kọ́ full estate ní mainland. Bímbọ́ is into properties, so Bímbọ́ knows value of properties. A plot of land ní Banana Island, ó máa kọ́ estate l'Abraham Adesanya. So tí mo bá kọ́ bungalow sí Banana Island, téèyàn kan bá wá ń ṣí estate l'Abraham Adesanya, olórí burúkú ẹ̀dá bí ẹ̀yin blackmailers lè máa lọ rate ẹni tó lọ kọ́ estate sí Abraham Adesanya over ẹni tí ó kọ́ boys quarter or bungalow sí Banana Island o. But olórí burúkú lẹ́yìn, ẹ̀gbọ́n ẹ̀ láyé, ẹ̀ là, ẹ̀ lu, ẹ̀ mọ value anything, ẹ̀ kàn ranjú kalẹ̀ ni. Àwọn ọmọ yín ò là, ẹ̀ là, ẹ̀ kọ́lé, ilé mìrẹ́ǹtì lẹ́ ń ṣe house warming, mọ́tò onímọ́tò lẹ́ máa yá, lẹ́ máa gbé kámẹ́rà, lẹ́ máa máa ṣorí burúkú kiri. Instead kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Mi ò mọ àdúgbò tí ilé beautiful Bímbọ́ wà, but tí ilé tí Bímbọ́ kọ́ yẹn tó bá wà ní GRA Ìkẹjà, tó bá wá lọ kọ́ estate 1 million sí Sango, building Bímbọ́ ní GRA yẹn, a máa rate ẹ̀ ju estate rẹpẹtẹ tó lọ kọ́ sí Sango lọ. Land value la máa fi ń mọ nǹkan. Ẹni tó ní a plot of land, ẹni tó ní half plot of land nínú Banana Island, ó wà successful ju ẹni tó kọ́ estate sí Abraham Adesanya lọ, because ẹ̀yin ò lọ́pọlọ, ayé yín ti bàjẹ́, ó ti tán fún yín. Ẹ̀ẹ́gbọ́n jẹ́jẹ́ jẹ́jẹ́ ni Lizzy máa jókòó. Ẹ̀yin lè máa máa wá nǹkan tí Lizzy máa máa fi sọ yín di olórí burúkú èèyàn nú ayé. Gistlover, Esabod, Dorcas, ìwé ẹ̀ka, ẹ̀ ń tọ̀ sára nínú ayé ni, ẹ̀ ń yàgbẹ́ sára nínú ayé. Mo ta property kan ní bíi ₦17. Mo ta, mo kàn sọ ni o, mo ta property yẹn ní ₦17 ní 4 years ago. Property yẹn ò níwèé. Asateni, property yẹn ti níwèé, property yẹn ti lọ sí ₦80. Mo kàn ń sọ fún yín ni. Ẹ̀yin tẹ́ ẹ ra ilẹ̀ lọ́wọ́ mi nígbà yẹn, tẹ́ ẹ ra ní 17 17, wọ́n ti fún wa níwèé, automatically the property has gone to 80. So are you telling me pé ẹni tó ní a plot of land worth of 80 million, ó fẹ́ fi wé ẹni tó wá lọ fi 40 million kọ́ estate ní Sango Ọ̀tà? Don't get me wrong, I am not saying Bimbo's property is in, I don't know the area. Òun ni mo sọ fún yín sí pé mi ò mọ area yẹn. I don't know the location, I don't know the location. And even tí n bá mọ location, ẹ wo èjì Bímbọ́. Tí Bímbọ́ bá máa fi tó èjì irú wa, àfi káwa gan má sàsùn para o. Ó ń gbá lórí Bímbọ́. Bímbọ́ ò ṣeré o. Ìwọ tó o bá fẹ́ wá gòkè ọ̀la, tó fẹ́ ṣoríire, àfi kínú ẹ dùn fún wọn, àfi kó o bá wọn ṣàdúrà fún wọn, àfi kínú ẹ dùn láti sàlẹ̀ dókè. Ìyẹn tó ìwọ náà tó bá fẹ́ kó o ṣoríire, tó fẹ́ kọ́mọ ẹ ṣoríire. Bí bàbá Chief Rasaq Ọkọyà wọ́n ṣe wà yẹn àti àwọn successful iná bíbá yìí ti kú, mo dẹ̀ ní ìdíná bíbá yìí kọ́ dédé kú, ó dà pé bẹ́ẹ̀ ló ti ní 40. Bí àwọn bàbá wa Ọkọyà yẹn wà yẹn, Àwọn náà máa máa wò wá from afar. Wọ́n wò pé irú girl Lizzy Anjorin, nice one, she's trying. Tọmọ yìí náà bá máa fi tó èjì wá. Bí ọ̀rọ̀ success ṣe rí nìyẹn. If you are winning genuinely, ẹ àwọn ọmọ ìrankíran, no be say they congratulate her o, but they like to join head. Èmi tí wọn ò mọ̀ ni mo ti ń educate wọn. Wọn ò mọ̀ ni, wọn ò mọ̀ ni mo ti ń educate. Èmi ni mo ń lecture Esabod àti Gistlover. Wọn ò lọ́pọlọ lẹ́yìn kan sásábẹ́ blog kan bá tèèyàn jẹ́ láti gba ransom, kan dẹ̀ mú ransom yẹn, kan fi wá ẹni tán máa fi empower tó máa wá secret yín láti subject yín sí public shame. Iṣẹ́ táwọn good at nìyẹn. Wọn ò good nínú kan ṣoríire. California Paradise City tí mò ń tà lọ́wọ́lọ́wọ́ lénìí, tó bá deposit fún mi lénìí, tó bá bá wọn rà níbẹ̀, tó bá ra lè ní California Paradise City, tó bá ì tí ì kọ́lé sórí California Paradise City ẹ̀, ok, ẹ mọ iye tí mò ń ta 1,000 square meter? Ẹ mọ iye tí mò ń ta 1,000 square meter? Ṣe mọ̀ wípé 300, just 300 square meter ní California Paradise City, ṣe mọ irú ilé aláràǹbarà tó máa kọ́ ní mainland? Yes or no? Yes or no? Tí n bá ta 300 square meter, ẹ tí n bá ta 3,000 square meter nínú California Paradise City, California Paradise City, ẹ pé office line mi. Àwa ẹ̀yin tẹ́ ra 1,000 square meter, ẹ̀yin tẹ́ ra 1,000 square meter, ẹ mọ iye tẹ́ ra 1,000 square meter times three, ṣe mọ mighty mansion tó máa kọ́ fún yín? Ká wá sọ pé 1,000 square meter yẹn, téèyàn márùn péré bá rà lọ́wọ́ mi, ṣe mọ̀ pé mo lè fi kọ́ odidi street pẹ̀lú bàbá ìyáláyà mansion ní mainland? Ṣe mọ̀ abẹ́ mọ̀? Ṣe mọ̀ abẹ́ mọ̀? So now, and nǹkan tó wà lọ́wọ́ mi, that 1,000 square meter, that 1,000 square meter, ṣe mọ̀ iye tó wà lọ́wọ́ wa ta fẹ́ tà báyìí? That is how to gauge how successful people are. Bó ṣe máa ń mọ̀ nìyẹn. Purse tí mo gbé, purse bottle, purse tí mo gbé, purse tí mo gbé, mo ń bọ̀, purse tí mo gbé, mo ń bọ̀ o, ó ń dànù, mo ń bọ̀, mo ń bọ̀. Okay, look at this, look at this. Do you know the purse? Do you know the purse and the necklace can actually build you a very big mansion? Very big mansion. The purse and the jewelry can actually build you a good mansion. But guess what? Priority ni nǹkan nílé ayé yìí. Èmi ń ta ni. Gbogbo nǹkan tẹ́ tí mò ń display, mò ń ta ni. Èmi ń ta ni. This is just an investment. Mò ń ta ni, but this can actually build mansion. Tẹ́ bá wo eléyìí, mo ń bọ̀, èwo tún ni náà? Tẹ́ bá wo iṣẹ́ tí mo lò ń bí náà, tẹ́ bá wo iṣẹ́ tí mo lò kèmí tí post eléyìí. Ok, ẹ wo iṣẹ́ tí mo lò ń bí. All this can actually build mansion. If you look at Mrs. Shade Okoya, tẹ́ bá wo irú mọ́tò tán ní nínú compound wọn, tẹ́ bá wo dáyà tí Chief Mrs. Shade Okoya máa ń lò, tẹ́ bá wo closet, tẹ́ bá wo aṣọ, these are super super rich. Ó máa wà ní level kan nílé ayé, ilé ló máa jẹ́ priority ẹ̀. O ò ní tó bẹ́ẹ̀ àti lè lójú ẹ̀rí.
Ìgbà míì wà tó bá ti wá kọ́lé yẹn tán, tó ti lówó tán, wàá ṣẹ̀ wàá move sórí jewelry, wàá graduate from gold to diamond. Ó níbi tó máa lówó dé nílé ayé kó tó lè dé aago 40 million, 100 million. Níbi tó máa dénú ayé kó tó lè gbé purse 10 million, 8 million. Ó níbi tó ti máa lówó dé nínú ayé kó tó lè máa ra àwọn nǹkan yẹn. Are you telling me pé ẹni tó bá ń ta purse ₦10 million, tó bá ní 20 pieces, that is ₦200 million? Ṣé o mọ́rú mansion tí 200 million máa kọ́ fún ẹ ní mainland? Ṣó ti yẹ yín nǹkan tí mi sọ? So ọ̀ṣẹ́ rírú àwọn Esabod, Gistlover, wọn ò lọ́pọlọ, wọn ò gbọ́n. Ó dè dàbí wọn ò ṣe gbọ́n. Ṣe rí tí wọ́n bá display fake and rubbish life lórí social media, àwa kan máa ń wò wọ́n, a máa ń rẹ́rìn ni. A máa ń wò wọ́n, a máa ń rẹ́rìn, a máa ń rẹ́rìn ni, a máa ń rẹ́rìn. Tí wọ́n bá ti wá wá fún wa la ṣẹ̀ṣẹ̀ máa ń bójú wọn jẹ́. Ajúra wa lọ tìjàkadì kọ́. Tó bá ń tajà, ẹ wo irú àwọn shoe and bags kan tá a máa ń gbé. Ẹ mọ̀ pé àwọn shoe and bag kan wà 30,000. Tó bá wá dé store àwọn kan tó máa ń ta shoe and bag 500, 1 million, 2.5, 5 million. Ok, ẹni tó ń ta shoe and bag, ẹ jẹ́ ká pé ẹni tó ń ta shoe and bag bí àbí 2.5 million. 2.5 million times 10, that is 25 million. That's 25 million times 4, that is 100 million. Mo mọ àwọn kan tó jẹ́ wípé tẹ bá dé ṣọ́ọ̀bù wọn, they sell expensive things, but guess what? Wàhálà, ilé mi rent náà ṣe ń gbé. Ẹlòmíì wà tó yẹ pé a room ló kàn build, tó kàn ń gbé bẹ́ẹ̀, ó kàn fọwọ́ ẹ̀ build business ẹ̀ lọ, ó kàn fọwọ́ ẹ̀ build business ẹ̀ lọ. Àwọn kan wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, business expert ni mí. I can read, I can tell you when someone is super rich, when someone is averagely rich. I can tell you someone that will become super rich in the next 1, 2, 3 years. Ó depend tẹ́ni ẹ bá ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú dedication ẹni yẹn. Àpá ilé máa wà òkè. Àmọ́ àwọn tí ò jẹ́ nǹkan kan tán dẹ̀ lè jẹ́ nǹkan kan. How can you flaunt car of ₦1 billion, o dẹ̀ ń gbé purse ₦15,000? How can you flaunt car worth of 500 million, 200 million, 300 million naira, 100 million, and you don't even own a gram of gold? The kind of fabric you wear, ó ní nǹkan kan táwọn èèyàn máa ń ṣe tá a máa fi mọ̀ pa ilé wa òkè, ilé wa òkè. Tó bá kọ́kọ́ fẹ́ mọ̀ téèyàn bá ti arrive nílé ayé, ibi wristwatch ló ti máa mọ̀. Wristwatch is most underrated items. Wristwatch is most underrated items. Tó bá jẹ́ gold merchant or wrist, like me now, me wristwatch merchant, the most expensive wristwatch in the world, mo mọ yẹ. Wàá wá máa calculate ń gbèsè ayé ara ẹ̀ pé ìjọ òní mo fẹ́ ní owó tí máa afford irú nǹkan báyìí. Wàá mọ̀ pé èpè kọ́ tọ́tẹ̀yàn máa fi kú, ò lè afford irú àgọ́ yẹn. Ẹ wo Ambani, ẹ wo àwọn Ambani family. If you look at them, they may not look rich. Ilé tó ń pọ́nlé, price ilé yẹn kan náà fi ń sọ fún wa pé wọ́n rich, but they don't look rich. Or give me something tó fi look rich. But guess what? Through the wristwatch and the diamond they rock. So ìwọ tó bá wá, ìwọ tó bá kọ́lé sínú gbogbo orí Banana Island yẹn, a lè judge pé olówó ju Ambani lọ, torí àwọn Ambani ń lo àwọn items kan tó jẹ́ pé ó níbi tó máa dé nínú ayé kó tó lè máa ṣe nǹkan yẹn. Ó ti yẹ yín. But ṣe rí, education is not a scam. Business dẹ̀ deep gan. Bimbo came to my post yesterday night. She said money and something. Ó ṣá ó kíra fún purse àti emerald ọ̀ràn mi, ó kíra fún gan yẹn Bimbo.
Because Bimbo is into business. Bimbo Afolayan, she is a successful minded young woman that her future is bright. So she will always appreciate good things. Likewise, Lizzy Anjorin, I will always appreciate good things. Mi ò ní lè sọ̀rọ̀ bí Gistlover, mi ò ní lè sọ̀rọ̀ bí Esabod, because Gistlover, Esabod, gbogbo àwọn blackmailers yìí, they are literally condemned souls that can never make it in life. Afọ́jú ni wọ́n, wọn ríran, wọn mọ nǹkan kan. You can't compare Chief Mrs. Shade Okoya with Chief Mrs. Lizzy Anjorin Lawal. Àwọn tá a máa lọ fi sí category irú Chief Mrs. Shade Okoya and in likes of Mrs. Kí lorúkọ sister wa tó fine kékeré, ìyàwó bàbá Ned Nwoko? Àwọn tá a máa classify sí ọ̀dọ̀ category nílé ayé, my dear, tó o bá mọ how to classify ilé ayé, o ò lè make ò ní jẹ́yàn. Let's take for instance in marriage. You cannot compare my marriage with Mide Martins. Mide Martins senior me in marriage. I will sit down over and over and take lecture from Mide Martins. That is how to assess success. That is how to access life. Ability to access things without being evil. Because tó bá wà evil, ò ní wà successful. Tó bá ń parọ́, ìwọ fúnra rẹ̀ ló ń gbére ẹ̀gá, ò ní jẹ́yàn. Face the reality. Face the reality. Ẹ kí lórúkọ ìyàwó Ned Nwoko yìí? Kí lórúkọ beautiful sister wa yìí? Ẹ Don Bosco said you used to say the truth, that is why some of them hate you. Àwọn náà mọ̀. Regina Daniels la máa tò sí line Chief Mrs. Regina Daniel Nwoko la máa tò pẹ̀lú Chief Mrs. Shade Okoya. Tẹ bá máa wé èèyàn tẹ máa tò pẹ̀lú Lizzy, ẹni yẹn gbọ́dọ̀ máa gbé profile wá wípé òun lòun dáràn lọ, òun lọ school, òun gbé long completed building for very long time, ó bímọ, ó ní bá ṣe máa ń tò ó, ó ní báwọn ìgbà míì wà. Tẹ bá dórí social media, wọ́n á lọ merge wrong kíní papọ̀ because wọ́n wá comment, wọ́n wá crowd lórí page wọn. Wọ́n ti gbàgbé pé kíní táwọn ṣe yẹn, wọ́n affect ayé àwọn fúnra wọn. When we talk about marriage, Mide Martins seniored me. Tó bá náà fẹ́ ṣe meeting ni àwọn tó ṣe wedding tó jẹ́ Nollywood, a máa sọ fún Mide yẹn pé jókòó síwájú for very many reasons la máa fi filẹ̀. Mo rí tó ń add Mide pẹ̀lú àwọn Nollywood tó ṣẹ̀ ṣègbéyàwó ní last year. Wọ́n wá add Mide pẹ̀lú àwọn Nollywood tó ti ṣègbéyàwó tó dà pé marriage wọn crash. Ẹni tó add gbogbo wọn papọ̀, mo wo ẹni yẹn, ìpè kọ́ ẹni yẹn ò lè jẹ́ èèyàn tó máa fi kú. Ok, quality wo, báwo náà ṣe jọ wà parallel tó fi believe kó fẹ́ lọ máa gbé Mide sáàrin àwọn tó ṣẹ̀ ṣègbéyàwó lánàá? Ó ti yé yín. Tẹ bá wo Mide, tẹ bá wò, she's been married for long. That was her first husband, Uncle Afeez. Mide is a very beautiful, very beautiful, fresh young woman, and she's been able to manage her marriage till date. You now want to compare me that just got married officially 5 years ago Though mo rí nǹkan tó pọ̀ gan, nǹkan tí mo rí nínú marriage mi, ẹlòmíì kan tó ti wà nínú marriage for 60 years, wọ́n rí. But that does not mean n tó bá jọ òun la fi ń wé òun, epo ẹ̀pà ló ń jọ pósí ẹ̀ lérí. Ó ti yín? How can you, bàbá Razak Okoya, wàláì, kò sí president Áfíríkà tó lè gbé Gẹ̀ẹ́sì. Bàbá Razak Okoya, kò sí president Áfíríkà, mi ò dúró ní Nàìjíríà nìkan, tó lè gbé Gẹ̀ẹ́sì. Ẹ rí tí ẹ gọ̀gán, ẹ ya wèrè gan o, ẹ stupid gan o. Ẹ Felix men, ẹ ya wèrè gan o, ẹ ṣe èrè gan o. Ẹ ń gbé Mrs. Shade Okoya wá, ẹ sọ pé, ah, some people don't just shout, she's ìyẹn là ń bá yín sọ. O ò mọ létí Chief Mrs. Shade Okoya ti wà ní, o ò mọ èjì tó ti dúró sí, tó ti wà lọ́dọ̀ bàbá ni. O ò mọ nǹkan tí woman yẹn bá ń gbà tó má rí. O ò mọ èjì. She's one of the strongest women on planet, Mrs. Shade Okoya. Ẹ yá wèrè gan o. Ẹ ń fi Mrs. Shade Okoya that got married at what age no? Ẹ yá wèrè. That is why you are not successful and your children did not successful. Ọlọ́run, because kò síbẹ̀ ṣe máa máa wùwà yìí, ẹ̀ lè jẹ́ èèyàn, àwọn ọmọ yín náà lè ṣoríire. When you fail to face the reality, o ò lè jẹ́ èèyàn, gbà bẹ́ẹ̀, o ò lè all investing. But àwọn tèmi ò fẹ́ gbọ́rọ̀ wọn sétí rárá, Esabod, Gistlover, Dorcas, gbogbo wọn yẹn, they are pathetic blackmailers, beggars and killers. They have no future.